Bismillah.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله. الحمد لله.
الحمد لله رب العالمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
ما شاء الله. ما شاء الله. Ọlọ́run náà là ń bẹ̀. Májà sì sọ, májà sì wó.
واجعل لي وزيرا من أهلي.
Àwọn èèyàn tí a
هارون أخي.
tí wọ́n náà wí májà wí.
اشدد به أزري وأشركه
Kí nusabbihaka.
نسبحك كثيرا.
Ẹjọ́ wí, ẹjọ́ wí.
ونذكرك كثيرا.
Innaka.
إنك كنت بنا بصيرا.
Qala.
سؤلك يا موسى.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Adá ọpẹ́ fún Ọlọ́run. Ẹdí ládé pé AlhamduliLlahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ọba al-alim, al-aziz al-jabbar, al-mutakabbir, ọba onímọ̀ ní al-aziz, ọba ńlá, al-khaliqul bari, ọba tó ṣe pọ̀ ń lọ́dáyà, lọ́dẹ́ranko, lọ́dọ́kùnrin, lọ́dọ́bìnrin.
الحمد لله ربي بارئ.
Al-bari lọ́lọ́run.
ما لم يلد ما له أم كذبوني. ما لم يلد.
Ẹ bá wí, ẹ bá wí.
أم كذبوني.
Al-bari, Ọlọ́run ọba ni al-bari, ọba tó dáyà, ar-raziqu ìbádàwò. Ó wá ní mo dá yín tán, rìsíkí, rísíkù kún ìndí, àrísìkí yín, ìjẹ̀mú yín, níná lílò yín, kò sọ́dọ̀ ẹni tó wà dẹ̀mí Ọlọ́run ọba ní alhamdulillahi.
الحمد لله ربي بارئ النسمة.
Al-Hafizu, kí la pé? Ọlọ́run ní Al-Hafiz, ọba tí máa ń sọ ni. La yahfazul insana ghayrullahi ta'ala. Kò sẹ́nìkan tó lè protect ẹni, kò sẹ́nìkan tó lè sọ ni àfọlọ́n nìkan. Al-Aziz, ọba ńlá ni. Al-Azim, ọba tó tóbi, fi jalalatihi wa azamatihi, nínú títóbi rẹ̀, nínú gbígbàngbà rẹ̀. Al-Wahhab, ọba ọlọ́rẹ, yahabu liman yasha wa yuhrimu man yasha. Ẹni bá wù ní ó fún. Èèyàn méjì lè jọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run afẹ́ báyìí, wọ́n lè jọ jókòó, wọ́n lè jọ takú sí mọ́sáàsì, tọ́lọ́run ò ní mo fẹ́ nìkan nù yín, fẹ́ nìkan nù yín. Al-Wahhab, Al-Mu'ti, Ọlọ́run ọba ni ọba ọlọ́rẹ tí máa tààyàn lọ́rẹ. At-Tawwab, ọba onítútú bá tí máa gba tútú bẹ́ẹ̀ rú ẹ̀. Èèyàn tó bá ronú pìwàdà tó wá túbá, Ọlọ́run ní ataqabbalu tawbatahu, máa gba tútú bẹ́ẹ̀. Al-Ghafur, Ọlọ́run ọba ni ọba aláforíjìn. Ọba aláforíjìn lọ́lọ́run. Ar-Rahim.
Tó bá foríjì yàn tán, yóò ní mo tún wá ṣàánú ẹ̀. Alhamdulillahi.
الحمد لله ربي بارئ البشر ما لم يلد ما له أم كذبنا.
Lọ́jọ́ wí man lam yalid. Ọba tí ó bí, walam yulad, ẹnìkan ọdẹ bí, laysat lahu zawjatun. Ọlọ́run ò níyàwó, laysa lahu abun wa ummun. Kò ní bàbá, kò níyà, ẹni a bá bí làwọn èèyàn náà máa retí pé kò ní àbímọ láyé. Bọ́sẹ̀ jẹ́ pé nínú kápọ́ Ọlọ́run, nínú bọ́lọ́run tí máa ṣe nínú ọlá rẹ̀ ń gbà mí. Àṣẹlòmíì lẹ́ni tí wọ́n bí, ṣùgbọ́n Ọlọ́run kádà pé yóò bí wọn láyé. Al-mu'til insana al-walad ghayru walid ghayru mawlud. Ọba tí máa ń fáwọn èèyàn lọ́mọ tó wọn ọ̀dẹ̀ bí, wọn ọ̀dẹ̀ bí. Àbárí bàbá Ọlọ́run, sáré Ọlọ́run, wa laysa lahu walad. Ọlọ́run ọ̀dẹ̀ lọ́mọ, ọlọ́mọ téèyàn tí ọba níyàwó tí ò lọ́kọ tí ò ní ọlọ́mọ. Wa yu'til insana al-walad. Yóò wá wò nínú àánú rẹ̀, yóò wà ní mo bùnyàn lọ́mọ. Alhamdulillahi.
الحمد لله ربي بارئ النسم.
Títóbi Ọlọ́run ọba náà.
ما لم يلد ما له أم كذبنا.
Man lam yalid.
ما لم يلد ما له أم كذبنا.
Ar-Rafi'u al-Ali, ọba tó ga, ọba tó ga ju gbogbo ń tó ga lọ. Maliki yawmiddin, Ọlọ́run ni ọba jọ́ngbẹ́dẹ alkiyama. Yawma la yanfa'u mulkun illa mulkullahi ta'ala. Ọjọ́ tí ipò kankan ò ní wúlò mọ́, ipò ayé kankan kò ní wúlò mọ́, ipò tí ọba lè wò kípò náà jẹ́ kò ní wúlò mọ́, illa mulkullah, àfipò Ọlọ́run. Yawma la tanfa'u quwwatun, al-qawi, ọba alágbára, ọba alágbára lọ́lọ́run. Yataqawwa ala man sha'a, ẹni ọba wu Ọlọ́run ní máa lu agbára lé lórí tí ó dẹ̀ sẹ́ni tí ó mú sí. Yóò láwọ Ọlọ́run ọba ní àwa láàṣẹ. Al-qawi, ọba alágbára, al-jabbar, ọba onímọ́tómọ́tó mọ́tó sẹ́nànù ni.
Alhamdulillahi.
Tí ó sì sẹ́ni tí ó mú sí. Man lam yalid.
Ma lam yalid ma lahu
Ọba àgbààgbà Ar-Razzaq, ọba tí máa rẹ̀ ní ṣe Ar-Rahman, Àjọkẹ́ ayé, ẹni ṣe tiẹ̀ àtẹni tí ò ṣe tiẹ̀ yọjọ kẹ́ wọn ni. Ẹni sìn àtẹni tí ò sìn, kò ní torí pé nìkan ò sìn kó wọ́n fẹ́ rọ̀jò kó ní kójọ mọ́ rọ̀ sílẹ̀ ẹ̀, yóò rọ̀ sílẹ̀. Kò ní torí pé nìkan ń sẹ́ nìkan ò sìn ẹ́ kó wá ní òjò ọ̀ gbọ́dọ̀ délé ẹni tí ń sẹ̀mí, ẹni tí ó sẹ̀mí nìkan ní kó ọ̀rọ̀ sórí Ọlọ́run èsè bẹ́ẹ̀. Ar-Rahim, ọba àsàkí ọ̀run, ọlọ́wọ́ sàwọn kẹ́ni. Man abadahu fi dunya yar'am fil akhirah wa man lam ya'bud yu'azzibuhu fil akhirah. Alhamdulillah.
Alhamdulillahi rabbi bari
Ẹni bá sì ní ó ṣe tiẹ̀ láyé o, tó ṣe tọ́lọ́run láyé, Ar-Rahim náà ni. Man lam yalid. Ar-Rahim, ọba àsàkí ọ̀run, ọba tó yẹ kó yọ sàwọn èèyàn kan lọ́run ni. Alladhina abadu fi dunya bí ikhlasin, àwọn tó sìn láyé pẹ̀lú ọkàn mímọ́, wọn ò sí nítorí kárí ni, wọn ò sí nítorí káwọn yẹn lè bá àmọ́ pé wọ́n ń sin lọ́hùn. Ar-Rahim, ọba àsàkí ọ̀run. Al-Jazi, kíkpé alja, ọba olùsẹ̀sán. Al-Jazi liman fa'ala khairan wa man fa'ala sharran. Olùsẹ̀sán lọ́lọ́run Bá ṣe dáadáa àtẹni tó ṣàbùrú, ẹni ṣe dáadáa Ọlọ́run ni wọ́n sẹ́lẹ̀sẹ̀, ẹni ṣàbùrú náà ní Ọlọ́run àlìjá yìí ọbọ̀ olùsẹ̀. Liman fa'ala khairan wa liman fa'ala sharran.
Alhamdulillah.
Ó gbọ́dọ̀ tóbi. Man lam yalid. Man lam yalid. Àwọn tí a Nabi Muhammad sallallahu alaihi wa sallam. Al-Bashir Al-Mubashir An-Nadhir. Annabi ẹni tọ́lọ́run rán Al-Mursal Tamm. Òjíṣẹ́ tó pé Zu qalbin safi aláníyàn rẹ̀. Annabi nùní. Al-Muballighu Risalata. Annabi tó pé lẹ́tà tọ́lọ́run fún. Al-Mu'addil amana. Amana tọ́lọ́run bá gbélé lọ ó pé kò jàmbá amana. Salatan.
صلاة على خير الأنام محمد.
Ọlọ́mọ àti ànábì o.
عليه السلام
Bí mo máa jáde alaysa an-nabiyyul alami bí. Annabi as-sabur onísùúrù. Sísúrú wá gbé àbí ògbé? As-sabur as-sabir as-sabur onísùúrù al-gazi jagunjagun. Al-alim onímọ̀ al-ummiyu kọ̀láàfà Jibril lamàláàfà nẹ́bì.
صلاة على خير الأنام محمد عليه السلام
Ọlọ́ba àti ànẹ́bì o. Bí mo máa jáde alaysa an-nabiyyul. Àtàwọn ará ilé ànẹ́bì àtàwọn sàábì ẹ̀ gbogbo àwọn tí wọ́n jọ lò gbà ọlọ́mọsàbà kẹ́ gbogbo wọn, ọlọ́mọsàbà kẹ́ gbogbo wọn. Ìka gbogbo àwọn àfáàgbà, bàbá àgbà Tajul Adabi, bàbá àgbà Sheikh Kamaluddin Al-Adabi rahimahullahu ta'ala, bàbá àgbà Sheikh Adam, gbogbo àwọn àfáàgbà tí wọ́n ti lọ ní ọlọ́mọsàbà kẹ́ gbogbo wọn. Àkójọ Ramadana ti ń lọ, ọlọ́mọsàbà tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Ìta ti ṣe ń bẹ̀, ọlọ́mọsàbà tẹ́wọ́ gbà. Ètò kúta àti mọ̀bọ́yá bá wọn ṣe, ọlọ́mọsàbà kà mẹ́nà ìjọba wọn ṣe wá tẹ́wọ́ gbà bá dà wa. Ẹ̀rí ọlọ́mọ bá ń bá wa sọ nínú Suratu Ali Imran. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu ittaqullaha haqqa tuqatihi ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.
أعوذ بالله من الشيطان الرجيم.
Títóbi Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم.
Masha Allah.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pé alladhina amanu. Ọlọ́run ní mo pè yín olùgbàgbọ́ òdodo.
يا أيها الذين آمنوا.
Mo pé ẹ̀yin tẹ́ mímí Ọlọ́run ọba ẹ mú mi lọ́kàn ẹ gbà wípé máa ashhadu an la ilaha illallah ó náà ní anna Allaha wahidun la sharika lahu wa la yu'badu bihaqqin ghayruhu.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run ní mo pé ẹ̀yin olùgbàgbọ́ òdodo ittaqullah. Ọlọ́run níbẹ̀rù Ọlọ́run ọba dọ̀wọ́ yín.
اتقوا الله.
Ní gbangba ní kọ̀rọ̀ yín bẹ́ẹ̀ dá wa lẹ́yìn nìkan.
Bẹ́ẹ̀ wà pẹ̀lú àwọn èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run ọba.
اتقوا الله.
Ìpayọ̀ Ọlọ́run ọba dọ̀wọ́ yín bẹ́ẹ̀ wà ń bí tí wọ́n ti lágbára lórí yín. Bẹ́ẹ̀ sì wá ń bí tí wọn ò ti lágbára lórí ìpayọ̀ Ọlọ́run ọba dọ̀wọ́ yín.
اتقوا الله.
Akọ̀tìkọ́ọ̀tì yìí.
حق تقاته.
Ọlọ́run ní ẹ páyọ̀ Ọlọ́run ọba. Ẹ bẹ̀rù wọn Ọlọ́run ọba ní ti pípáyọ̀ wọn gan.
حق تقاته.
Bó ti yẹ kẹ́ ẹ bẹ̀rù àwọn Ọlọ́run ọba, ẹ bẹ̀rù àwọn Ọlọ́run ọba bẹ́ẹ̀. Ẹ páyọ̀ àwọn Ọlọ́run ọba lára ara yín, kí ọkọ páyọ̀ Ọlọ́run ọba lára ìyàwó, ọ̀gá náà páyọ̀ Ọlọ́run ọba lára ọmọ ṣẹ́.
حق تقاته.
Ẹ páyọ̀ àwọn Ọlọ́run ọba lára ara yín wà lá.
ولا تموتن إلا
Ẹ bá ké. Mọ́nà wàlá tamutunna illa.
وأنتم مسلمون.
Ọwọ́ ké dáadáa tàwùkìdù nù. Wala tamutunna. Tàwùkìdù nù ni. Tàwùkìdù thaqila nù lọ́dọ̀ àwọn oníkéwù. Wala tamutunna illa wa antum muslimuna. Wala tamutunna illa wa antum muslimun.
ولا تموتن إلا وأنتم مسلمون.
Ẹ bá gbé, ẹ bá gbé. Wala tamutunna illa wa antum.
إلا مسلمون.
Ọlọ́run wala tamutunna, ẹnìkankan nù yín ò gbọ́dọ̀ kú.
ولا تموتن.
Ẹnìkankan nù yín ò gbọ́dọ̀ fàyè lẹ̀. Ẹ gbọ́dọ̀ kú láyé kẹ́ ẹ bọ́ sínú sàárè.
ولا تموتن.
A gbọ́dọ̀ gbọ́ pé kú láyé pẹ̀ wá fàyè sílẹ̀ pẹ̀ wá ẹ̀ sí láyé mọ́.
ولا تموتن.
Ọlọ́run lẹ́nìkankan nù yín ò gbọ́dọ̀ kú láyé illa wa antum muslimun. Ọjọ́ wí wala tamutunna.
إلا وأنتم مسلمون.
Wala tamutunna. Ó pè dáadáa, wala tamutunna illa wa antum muslimuna. Wala tamutunna illa wa antum muslimun.
ولا
La ilaha illallah. Illa
وأنتم
muslimun. Àti tí gbogbo yín ti di Mùsùlùmí, wala tamu.
إلا وأنتم مسلمون.
Ọlọ́run kẹ́ ẹ ti juwájú sẹ̀ sílẹ̀ fáwọn Ọlọ́run ọba, kẹ́ ẹ ti gba àkọlé àwọn Ọlọ́run ọba, kẹ́ ẹ ti gba kádàrá, ẹ máa sẹ̀ àwọn Ọlọ́run ọba, ẹ máa kírun, ẹ máa gbàwẹ̀, ẹ máa yọ sàká yín tí ń jẹ́ Ìsìláàmù náà nù wala tamu.
تموتن.
Illa wa antum muslimun. Wala tamutunna
إلا وأنتم مسلمون.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ tí ì kírun, ẹ gbọ́dọ̀ má ẹ gbọ́dọ̀ kúrò láyé illa wa antum muslimun. Àbí kẹ́ ẹ ti di mùsùlùmí, kẹ́ wọ́n máa tẹ̀lé qawaidul ìsìlámì tọ́jú kámúfú shahadatu an la ilaha illallah wa anna Muhammadan Rasul iqama sawmu hajjul ilayhi wa la tamutunna
تموتن إلا وأنتم
illa wa antum muslimun. Wala tamutunna illa wa antum. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ kúrò láyé àfi kẹ́ ẹ máa kírun, kẹ́ ẹ máa gbààwẹ̀, kẹ́ ẹ máa yọ sàká, tẹ́ bá ní kápá kẹ́ ẹ lọ sí ájì, kẹ́ ẹ gbà wọ́n lọ́wọ́ ọba gbọ́, kẹ́ ẹ gbà nẹ́bì gbọ́, kẹ́ ẹ máa kírun, kẹ́ ẹ máa gbààwẹ̀, kẹ́ ẹ máa yọ sàká, tẹ́ bá lówó ẹ lọ sáàjì. Ìgbà náà lẹ tó di mùsùlùmí òdodo kẹ́ ẹ tó wá bá wọ Ọlọ́run ọba.
ولا تموتن
Illa wa antum muslimun.
وأنتم
Wala tamutunna illa wa antum.
مسلمون.
Ọlọ́lẹ́ni kánú yóò gbọ́dọ̀ kú láyé Illa wa antum muslimuna. Àwọn kan tí màá kọ́ sọ fún yín ni pé kẹ́ ẹ máa kírun. Tẹ́ ẹ bẹ ti kírun, tẹ́ ẹ fi wá bá wọn Ọlọ́run ọba, ìyà ń bẹ ńlẹ̀.
إلا وأنتم مسلمون.
Tẹ́ ẹ bẹ gbààwẹ̀, ẹ gbà wọn Ọlọ́run ọba gbọ́, ẹ gbà lódì gbọ́, ẹ tún kírun, ẹ gbààwẹ̀, ìyà ń bẹ ńlẹ̀ tẹ́ wàá jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
وأنتم مسلمون.
Tẹ́ ẹ bá ní kápá, tẹ́ ẹ bá lówó láti yọ sàká, tẹ́ ẹ bá yọ, ẹ̀ tí mùsùlùmí òdodo.
إلا وأنتم مسلمون.
Tẹ́ ẹ bá ní kápá láti lọ sáájì, tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ sì lówó tó yẹ kẹ́ ẹ fi lọ, ẹ̀ tí ì di mùsùlùmí òdodo.
إلا وأنتم مسلمون.
Ọlọ́run ẹ̀ wá ṣe bàbá nínú ọ̀wáyé Ìsìláàmù kámú fún tẹ́ ẹ bá ti ṣèṣe bá ń bẹ̀ tí ì di mùsùlùmí wala tamutunna.
إلا وأنتم مسلمون.
Ọlọ́run ẹnìkan ní yóò gbọ́dọ̀ kú ọ láyé illa wa antum, àbí kẹ́ ẹ di mùsùlùmí. Lára ń tẹ́ẹ̀tún ṣe táwọn Ọlọ́run bá fi gbà yín ní mùsùlùmí òdodo tí Ìsìláàmù yóò fi pé, Ọlọ́run tí wọ́n kọ́kọ́ wa pé kágbó wọn Ọlọ́run ọba gbọ́, kágbà nẹ́bí gbọ́, kágbó wọn Ọlọ́run ọba gbọ́, kágbà ànẹ́bí gbọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni ká máa yọ sàká, ká máa lọ sáájì. Tábà tí ń ṣe ìyẹn, a ti ń di mùsùlùmí òdodo náà ni. Ọlọ́ni wala tamutunna.
ولا تموتن إلا
Ẹjọ́ wí, ẹjọ́ wí. Muslimuna wala illa.
إلا وأنتم مسلمون.
Ọlọ́ni ẹ̀ tí ì di mùsùlùmí òdodo, ẹ̀ tí ì lè gbọ́dọ̀ sáwọn Ọlọ́run ọba lẹ́nu àbí kẹ́ ẹ di mùsùlùmí, kẹ́ ẹ gbàgbọ́ ọ̀rọ̀ ọba tẹ́yáyá.
إلا وأنتم مسلمون.
Àbí kẹ́ ẹ di mùsùlùmí kí Ìsìláàmù yín pé, kí Ìsìláàmù yín dúró dáadáa. Lára ń dẹ́kun ṣe ni wà á tẹ̀sí mú. Ọlọ́run ní ẹtún lọ dìrọ̀ mọ́ okùn àwọn Ọlọ́run ọba, al-i'tisamu bi hablillah. Ẹ dìrà yín lámúrè, ẹ fira yín ṣọ̀kan, ẹ má fọn ká, ẹ jẹ́ kí unity kó jọba láàrin ara yín, wà á tẹ̀sí mú.
واعتصموا بحبل الله جميعا.
Ọlọ́run wa tẹ̀sí mú, ẹ lọ dìrọ̀ mọ́ okùn Ọlọ́run ọba tó so gbogbo yín pọ̀, ìjọ kan tó so gbogbo yín pọ̀ nì, ẹ lọ dìrọ̀ mọ́ kẹjọ kan, kẹsọ̀kan lára yín, kẹsọ̀kan pẹ̀lú ara yín, wala tafarraqu.
واذكروا نعمة الله عليكم.
Ọlọ́run wá sọ̀rọ̀ ni'matallahi alaykum, ẹ̀sọ̀ kan lára tí Ìsìláàmù yóò fi pé, òun náà ni al-i'tisamu bi hablillahi, ẹ̀sọ̀ kan láàrin ara yín. Kẹgbà kó dá kọ́dọ̀mọ̀ àyà rẹ̀ lámúrè, kọ́kọ́ kó mú ìyàwó rẹ̀ dáadáa, táwọn ọ̀gá kan sọ àwọn ọmọọṣẹ́ wọn dáadáa, ẹ̀sọ̀ kan kí unity kọjọba lára àyẹn wa àtẹ́sí mọ́.
واعتصموا بحبل الله جميعا.
Wala tafarraqu.
ولا تفرقوا.
Fadhkuru Ọlọ́run ní ẹ bá ṣe bẹ́ẹ̀ sọ ẹ̀rọ ti ni'matallahi alaykum, ìdẹ̀ra táwọn Ọlọ́run bá ṣe fún yín, ni'matallahi.
نعمة الله.
Àfún yín ní ojú ẹbí ń rí náà.
نعمة الله.
Àfún yín létí ẹ̀dẹ̀ bí ń gbọ́ràn.
نعمة الله.
Àfún yín lọ́wọ́ ẹ̀ ń rí ọwọ́ ibi mú nǹkan.
نعمة الله.
Àfún yín làákàyè ẹ̀dẹ̀ bí ń ṣe kí ni, ẹ̀bí ń ronú.
نعمة الله.
Oore táwọn èèyàn máa mọ̀ kóore ni agbé gbogbo ẹ̀ sọ́dọ̀ yín wá sí kúrú.
واذكروا نعمة الله عليكم.
Máa ń sọ máa ń sọ Allah.
إذ كنتم أعداء.
فألف بين قلوبكم إذ كنتم أعداء فألف. Ọlọ́ni ẹ̀rọ ti ìlera ni'matul ayni sídẹ̀rọ ojúlẹ̀ bẹ́ẹ̀ sọ, àbí ni'matul akili, ìdẹ̀ra làákà ìta fún yín, àbí ni'matul mali, àbí ìdẹ̀ra owó afún gbogbo yín lówó, afún yín lọ́lá, afún yín nípò, afún yín lágbèga, afún yín nímọ̀. Gbogbo ń ta wá fún yín, ẹfún wá fi ń takùrà yín.
Àfọyín lọ́lá, ẹ̀fọ́lá yín takùrà yín. Àfọyín nípò, àfikò yín takùrà yín. Sàwá jẹ̀bi ni wọ́n kò ní amẹ́tàlá. Allahu Akbar. Ọlọ́dún ẹ̀rẹ́ tí ilẹ̀ àtàwọn ọlọ́run bá ṣe pé àfọyín nímọ̀. Ẹ̀ẹ́dùn náà takùrà yín, ẹ̀ẹ́dì gbàgbọ́ra yín. Tẹ́lẹ̀ bá wílé yóò ní pé tiẹ̀ ló wù. Bẹ́lẹ̀ bá sọlẹ̀ yóò ní tiẹ̀ ló wí ni. Bẹ́lẹ̀ bá sọlẹ̀ yóò ní tiẹ̀ ló wí. Bẹ́lẹ̀ bá sọlẹ̀ yóò ní tiẹ̀ ló wí. Kò ń tọ́. Ọlọ́run ẹ̀ ti kúntùm àdá nígbà tẹ́ ń bára yín ṣọ̀tá. Tẹ́ ẹ tí ìjọ kan, tẹ́ ẹ tí ìṣọ̀kan tí gbogbo yín pé gbogbo yín pátá mùṣírikí ni yín, ọ̀ṣẹbọ ni yín, kèfèrí ni yín. Àwọn aṣọ ìjọ kan sí ẹnu òótọ́ lórí ìrèpè wá fún ní mọ́tàláì. Allahu Akbar. Wa asbahtum bi ni'matihi. Ọlọ́ni àwa sọ ìjọ kan àsìbá tún ẹwà di bí ni'matihi. Pẹ̀lú ìdẹ̀rọ̀ Ọlọ́run, pẹ̀lú ìdẹ̀kùn Ọlọ́run, pẹ̀lú ó dáa fún yín, ọlọ́dà fún yín, kò dáa fún yín, ìwálé ẹwà dọ̀mọ̀ ẹ̀yá, ẹ̀jẹ̀ wá rí bákan náà, gbẹ̀yẹ̀ ká fún lówó ẹ̀dọ̀mọ̀ ẹ̀yá, ẹ̀ka fún lọ́lá ẹ̀dọ̀mọ̀ ẹ̀yá, ẹ̀ka fún nípò ẹ̀dọ̀mọ̀ ẹ̀yá, ẹ̀ka fún ní ẹ̀dọ̀mọ̀ ẹ̀yá, wá ń bára yín ṣe ẹ̀ gbọ́dọ̀ túká ẹgbẹ́ yín tí ọ̀jọ̀ba láàrin ara yín. Allahu akbar. Ṣàbà òkúra ní ọlọ́run ṣe ẹ̀ rántí ni wà kó tún àtàkùn ní. Wa kuntum ala shafa hufratin minan. Ọlọ́run lẹ́yìn tẹ́ ti fẹ́ wọlé tẹ́lẹ̀, tàbí pé tàbí yòókù bá pé ilé lẹ́wọ̀, àwọn aṣọ ìdọ̀nà ẹ̀yà, àwọn agbẹ̀yìn kúò ní turki dalalati ila turki hidaya, agbẹ̀yìn kúò lójú ọ̀nà àánú, àwọn agbẹ̀yìn lójú ọ̀nà ìmànà, agbẹ̀yìn sójú ọ̀nà tó tọ́. Nígbà tá a wá gbẹ̀yìn sójú ọ̀nà tó tọ́ tẹ́tẹ́ wá dọ̀mọ̀ ẹ̀yà, ẹ wá kọjú dàkọ̀rọ̀ ayé. Ọlọ́ni ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ó kọ́ àti mímọ́. وكنتم على شفا حفرة فأنقذكم منها. Ọlọ́yàwó Ọlọ́run ọba àkọ́sà fún àwa àjọ yín ní á kó níbi iná náà, kó níbi iná ìjẹ́kẹ̀fẹ̀rí, kó níbi iná ìmọ̀gbọ̀rọ̀ sábọ̀ ọlọ́ọ̀ba lẹ́nu. Akùnrin lówó iná kan lónìí, òsì òsì iná ni. Àwa àjọ yín kó níbi iná òsì. Adáyín lọ́lá kéèyàn mọ́ lọ́lá, iná kan tí ń jó yẹn ni tí wọ́n máa jó yẹn, ayọ̀ yín kó ń bẹ̀. Kéèyàn mọ́ nípò, kẹ́ni èèyàn mọ́ tọrọ níjọ, kọ́ mọ́ tọrọ nínú mọ̀lẹ́bí, kọ́ mọ́ tọrọ nínú ìlú, kọ́ mọ́ tọrọ nínú kọ́ńtà, wa ayọ̀ yín kó mi bá àkọsà fún. Lakum ayati. Ọjọ́ ní kàṣẹ́ ìkọlù yìí lọ́rùn. كذلك يبين الله لكم آياته. Ọlọ́run ní àwọn ọlọ́run ọba, òun àmì àwọn ọlọ́run ọba là ń ṣàlàyé fún yín. Ẹ gbọ́dọ̀ wá báwọ̀ ọlọ́run ọba àfi kẹ́ ẹ ní ìsìláàmù. Kí ìsìláàmù yín dúró déédéé. Aláwọ̀ kọ́nù wọn ni ìsìláàmù yín, kẹ́ ẹ máa kírun déédéé, kẹ́ ẹ máa gbààwẹ̀ yín déédéé, bẹ́ẹ̀ ni sàká yín kẹ́ ẹ máa gbà dé, kẹ́ ẹ máa yọ déédéé. Ájì yín kẹ́ ẹ bá ní kápá kẹ́ ẹ lọ, ìyẹn ní jẹ́ wala tamutunna illa wa antum muslimun. Wala tamutunna. Ọlọ́run wa mi táwọn ọlọ́run bá ń ṣàlàyé fún yín nù ni.
Fún yín nígbà tó ní kẹ́sì àlẹ́ àyètì sọ́ọ̀mù ẹ̀sọ̀ kan ẹ múra yín lọ́mọ ẹ̀yà ẹ̀sọ̀ kan láàrin ara yín àlẹ́ àyètì sọ́ọ̀mù bí abdullahi bí abdullahi jami'a wala tafarraqu. Alaykum iz kuntum fa'alafa. Allahu akbar. Ṣàfà òkúrọ̀tì من النار فأنقذكم كذلك. Ọlọ́run ọba yubayyinu Allahu lakum ayatihi, àwọn ohun àmì àwọn ọlọ́run ọba là ń ṣàlàyé fún yín. Àwọn ohun àmì àwọn ọlọ́run ọba là ń ṣàlàyé fún yín pé kẹ́ ẹ ṣọ̀kan, kẹ́ ẹ jẹ́ mùsùlùmí òdodo, tí mùsùlùmí dúró déédéé. Bẹ́ẹ̀ dẹ̀ ni kẹ́ ẹ ní tìsọ́ọ̀mù, kẹ́ ẹ dìrọ̀ mọ́ okun àwọn ọlọ́run ọba là ń ṣàlàyé fún yín. Ayatihi la'allakum ولتكن منكم الله أكبر الله أكبر الله أكبر. هم منكم ọgbọ́dọ̀ wà nínú yín. Láàmù àmúrínú láàmù tọ́lọ́wọ́ bá fi pàṣẹ ọlọ́ni kó wà nù yín, a gbọ́dọ̀ rí nù yín ó máa tún àwọn àjọ kan wọ́n gbọ́dọ̀ wà nù yín ẹ̀jẹ̀ oòrùn nàníyà wọ́n máa pèpè ila al-khairi lọ síbi dáadáa, ila al-khairi lórí káwọn èèyàn máa kírun, wọ́n máa gbààwẹ̀, wọ́n máa yọ sàká, wọ́n máa lọ sáàjì, wọ́n máa ṣọ̀kan, wọ́n múra ọlọ́mọ ẹ̀yà, wọ́n máa pọ́nlé ọlọ́mọ ọba, wọ́n máa pọ́nlé ànábì, wọ́n máa pọ́nlé Kùránì kọ́nà òfin ànábì wa Muhammad. Máa sọ máa sọ àbá. Jọ́dẹ̀ máa pàṣẹ bil ma'rufi pẹ̀lú dáadáa. Wọn gbọ́dọ̀ máa pàṣẹ aburú. Wọn gbọ́dọ̀ máa pàwọn èèyàn láṣẹ lórí tí ọ̀dà kí wọ́n máa rò pé ń tọ́ dáa ni. Ọlọ́run wọ́n gbọ́dọ̀ máa pàṣẹ dáadáa. Wọ́n gbọ́dọ̀ máa mà fáwọn èèyàn. Táwọn èèyàn bá ń wò wọ́n kẹ́ máa rí wọn lẹ́nu eré ọ̀rọ̀ tí wọ́n máa jáde lẹ́nu wọn fáwọn èèyàn àṣẹ tí wọ́n bá ń pa wọn kẹ́ máa pàṣẹ dáadáa. Tí ọ̀dà wọ́n gbọ́dọ̀ jìnnà sí màrú orí ẹ̀mí ìrun, ààwẹ̀, sàká, ájì, àlùmúntárì ìtí ọ̀dọ́ ọlọ́ní àjìnà sí àwọn kan bẹ̀ ẹbọ, zìnà, olè jíjà, ọtí, gbogbo tí ọ̀dọ́ ọlọ́ní ká jìnnà sí wọn yẹn ní. Ọlọ́ní gbogbo tí ọ̀dà ọ̀rọ̀ burúkú tẹ́kọ̀tẹ́ ẹ bá sọ àwọn sẹ́yìn náà lè ṣiṣẹ́ lè ọ̀rọ̀ tí ọ̀dà tó lè tújọ, tó lè tú ẹbí, tó lè túlù, tó lè tú fámìlì wọ́n yẹn ní àárọ̀. Ọlọ́ni àpọ̀gbọ́ yí ẹ̀jìnà sí àlùmọ́nkárì ìtọ́kọ̀kọ̀ ọ̀rọ̀ mọ̀nkárì ní ìtọ́kọ̀kọ̀ mọ́ látẹ̀kẹ̀bálùkù látẹ̀fàálì kò lè nǹkan tó ṣe ń pé bọ́ ọba ṣe tí a bá ṣe fún ọ ò lè gbà á. So ìwọ náà gbọ́dọ̀ ṣe fún ẹlòmíì àlùmọ́nkárì lọ́wọ́ ìlànà ọlọ́ni tọ́kọ̀ kan tí ò da wọ́n máa pàṣẹ pé káwọn èèyàn máa ṣe dáadáa, wọ́n dẹ̀ máa kọ́ tọ́kọ̀kọ̀ fáwọn èèyàn pé etí wọn náà bá ti lè gbà má ṣe fún ọ̀yàn, ìtọ́ bá ti lè jẹ́ kí wọ́n wí fún ọ má wí fún ọ̀yàn, ìwà tó bá ti lè jẹ́ kí wọ́n wí fún ọ náà tí ó fi ọ̀nà ọ̀gbọ́dọ̀ wú fáwọn èèyàn. Ọlọ́ni gbogbo àwọn tí bá ń ṣe bẹ́ẹ̀ wọ́n jẹ́ mùsùlùmí òdodo, wọ́n dẹ̀ tún ro okùn ẹbí pọ̀, wọn ò dàlúrú, wọn ò fọ̀rọ̀ dàlúrú, wọn ò fi ṣe sí dàlúrú, wọn ò tí ọ̀dà, wọn ò fi dẹbí, wọn ò fi dàlúrú. Wọ́n dẹ̀ ń kọ́ ìdí ọ̀dà fáwọn èèyàn, wọ́n dẹ̀ ń pàṣẹ dáadáa fáwọn èèyàn, wọ́n hù lá. Ẹjọ́ tí wọ́n hù lá nígbà. Wàhùlá ìkà wúmọ̀ ní mú kí wàhùlá. Kùránì ọ̀gbà gidi, Kùránì ọ̀gbà gidi, kọ̀gbà gidi. Wàhùlá ìkà wúmọ̀ ní mú kí wàhùlá ìkà wúmọ̀ ní mú kí. Kùránì nù ni. Wàhùlá ìkà wúmọ̀ ní. Ọlọ́ni gbogbo àwọn tí máa ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń wà dáadáa, tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n ń rọ dípò, tí wọ́n ń jẹ́ kí unity, ìṣọ̀kan kọjọba, tí wọ́n tún jẹ́ kí brotherhood, that is al-ukhuwa, wọ́n ń pè ní ìjọba àyà tí wọ́n jẹ́ kó dé, tí wọ́n fọ̀rọ̀ dárú, tí wọ́n ò fi ṣe sí dàrú, tí wọ́n ò fèrè dàrú, tí wọ́n ò fi gbogbo ohun tí ọ̀dàdà Ọlọ́run wọn wọ́n ti jèrè lọ́dọ̀ àwọn Ọlọ́run bá. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa ń Kùránì, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n àwọn bí Kùránì ti dùn ẹjọ́ kí wọ́n wù láyé kíkà. Ọlọ́run àwọn ni wọ́n jèrè, wọ́n jèrè láyé, wọ́n tún jèrè lákìyàmà, wọ́n dẹni àpẹẹlẹ láyé, kò síbi tí wọ́n bá rìn sí, tí wọ́n bá wùwà rẹ̀, wọ́n sọ̀rọ̀ rẹ̀, wọ́n rìnrìn rẹ̀, wọ́n ọ̀fọ̀rọ̀ dẹbí, wọ́n ọ̀fọ̀rọ̀ dára, wọ́n ọ̀fọ̀rọ̀ dàlúrú, wọn ò fi ṣe sí, wọn ò fi láwọn èèyàn jìnnà sí wọn, Ọlọ́run nínú wọn bẹ́ẹ̀, á sàn wọn lẹ́sàn láyé, tọ́ba dálì kìyàmà àlùjánnà tún lé wọn. Wọ́n lè mọ́ pé àwọn ọmọ wọ́n jèrè láyé, wọ́n jèrè láyé, wọ́n tún jèrè ní àlùkìyàmà wala takunu kallazina tafarraqu wakhtalafu. La ilaha illallah. Wa ulaika lahum azabun azim. Wa ulaika lahum. Ẹgbẹ́ kọ́ ìtọ́jú ní ẹ̀mọ̀ tó wà láti ọ̀pọ̀. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ máa bẹ́, ẹ má jọ ìwọ̀n, ẹ má wá pẹ̀lú wọn, àwọn kalẹ̀bíìnà. Ẹ̀mú ní Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ dàbí àwọn tó ṣe tó wá pín yẹlẹyẹlẹ. Wọ́n ní lakum dinukum waliya dini, tiyín ni tiyín, tiwa ń tiwa. Àtọ́jà jẹ́ mùsùlùmí ni wọ́n ní ẹ̀yẹ máa ṣe tiyín, káwa náà máa ṣe tiwa, wọn wá sọ fọlọ́ ní ẹ gbọ́dọ̀ jọ ìwọ̀n. Wàhálà wọ́n pín yẹlẹyẹlẹ, wàhálà fún wọ́n tó wá ṣe kí ni wọ́n pín yà. Ìtìláàbù tó ń ṣẹlẹ̀ láàrin wọn, wọn gbọ́ra àwọn yé. Àìníbi ara wọn kò jẹ́ kí wọ́n gbọ́ra àwọn yé. Àìwá gbọ́ra wọn yé kò jẹ́ kí ṣọ̀kan kó bọ́ sáàrin wọn. Kò jẹ́ kí ìjọba ẹ̀yà kó nílẹ̀ láàrin Ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ jọ ìwọ̀n. Náà sọ àgbà yìí. Ọlọ́run wọn wá kọ́ wá ya pa ẹ̀kọ́. Wọ́n lọ́wọ́ bá ń wí tiẹ̀ ní pípọ́ náà ọba tiẹ̀ ní sọ́ọ̀nì. Ìfúkàlà fún owó ya pẹ́.
Ọlọ́run ní ìyà tó le láwọn fi jẹ wọn lọ bẹ́ẹ̀ ni. Wọ́n gbé àwọn ọmọ bẹ́ẹ̀ pé àbá burúkú ni wọ́n máa dá síra wọn. Àbá burúkú ni wọ́n máa dá síra wọn. Àbá burúkú yìí ni wọn wá fi jẹ́ kí ìlú tò. Wọn ò jẹ́ kí kọ́ńtì tó. Ẹ́stéètì wọn, síìtì wọn, wọn ò jẹ́ kó tó. Ọlọ́run wọn jẹ ìgbọ́dọ̀ àwọn ọlọ́wọ́ jẹ wá. Wọ́n lè àyíká. Àfihàn wà ó láyìíká láwọn àṣà. Ọlọ́run wọn bẹ́ẹ̀ wọ́n jẹ́ àwọn lọ́dọ̀ àwọn Ọlọ́run. Ibi tó wọn lọ fẹ́ kí ìṣọ̀kan sí, tá a fẹ́ fẹ́ tò sí, wọ́n dẹ̀ dárú wọn òjò tó. Ọlọ́run ní wọn ìyá ń bẹ fún ọlọ́dọ̀ àwọn Ọlọ́run ọba. Àzíìmù. Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní la tahasadu. Ànábì ní ṣọ̀kan dọwọ́ yín o. La tahasadu, ẹ múra yín lọ́mọ ẹ̀yà. Ẹ múra yín lọ́mọ ẹ̀yà dáadáa tó o bá fẹ́ fẹ́fẹ́ lómi náà. La tahasadu, Ànábì ní ẹ má ṣe kéta ara yín. Ẹ má ṣe kéta ara yín. Ẹ má bínú ara yín. Wala tabagadu, ẹ má kórìíra ara yín o. Wa ulaika. Allahu akbar. Ayé Al-Qur'an ní ọdún wọn. Ẹ kí Qur'an ti dùn tó wà ulaika. Adhabun alim. Wa ulaika lahum adhabun. Ọlọ́run ní Ànábì ní la tahasadu, ẹ má dà ásà kéèta lẹ̀ sáàrin ara yín. Kẹrẹ ní tọ́lọ̀ sọ̀rọ̀ fún mi, kẹ́ máa ṣe kíni, kẹ́ máa bínú, kẹ́ máa ṣe kéètẹ̀. Wala tabagadu, ẹ má kórìíra ara yín. Alibuk ọ̀gbọ́n alibuk yusabbibu alhasad. Ìkórìíra ara ẹni, Ọlọ́run ní ẹ̀ gbọ́dọ̀ débẹ̀. Ó ń bi láwọn ànábì rẹ̀ torí láti pa àwọn kan rẹ̀ káàdì ní wọ́n dé àláyé wọ́n jòrò ẹ̀yà. Báwo la ní kẹ́wì? Ìjà. Wala tajassasu, ẹ má tọpinpin ara yín. Ẹ má tọpinpin ara yín, bó ló ti lówó, bó ló ti nímọ̀, bó ló ti lówó, ògùn owó ló ṣe. Ànábì ní wala tajassasu. Ẹ má tọpinpin, ẹ má sọ̀fin tó tó. Pé bó ló ti lówó, Ọlọ́run ti bùn lówó náà, ẹgbà kọ́ ló ń bùn lówó. Ọlọ́run ti bùn lọ́lá, ẹgbà kọ́ ló ń bùn lọ́lá. Ọlọ́run ti bùn nípò, ẹgbà kọ́ ló ń bùn nípò. Ẹ má tọpinpin ara yín pé owó tó lè, owó tó lè, ẹ̀rí ó sóògùn owó ni. Tọ́ba gbọ́ ní máa bí ọ̀tá ni, ní máa bí ìkùsínú ni, pé ìmọ̀tọ́ mọ̀ ìyá àmú ló ṣe. Ìyá àmú ni, ọjà ìyá ó gbé nǹkan mi ni, ó gbé nǹkan lura mi. Tọ́ba gbọ́ yóò bí kéèta, yóò wá bí ìkórìíra ara ẹni, ọ̀wá ní sí yúnítì láàrin yín lọ́wọ́ wù láàyè.
وأولئك لهم عذاب عظيم.
Ẹ̀kẹ́ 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 ẹ̀kẹ́.
لهم عذاب عظيم.
Wala ta'assasu, ẹ má fòfin tó tó, ẹ má fojú fílẹ̀, wala tanajashu, ẹ má sọ̀rọ̀ burúkú nípa ara yín, ẹ má sọ̀rọ̀ burúkú nípa ara yín, ẹ má fọ̀rọ̀ bara yín jẹ́. Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ tó bá gbọ́ inú rẹ̀ lè dùn, kò wá ní sí unity, ìṣọ̀kan ò ní sí, àárín ọmọ yóò wá dàrú, kò wá ní sísọ̀kan láàrin yín mọ́. Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀ wọ́n wù láàyè.
Ẹjọ́ bí ẹbí wà ó là ìgbà Ànábì ní ẹ̀dìrà yín mú, ẹ̀sọ́ máa yá ẹ̀sọ̀ kan láàrin ara yín, ẹ̀sọ̀ kan tẹ̀bárẹ̀ ńtọ́lọ̀ sọ̀rọ̀ fún láàrin ara yín, ẹgbà fún ẹsẹ̀ tiẹ̀ kí unity lè bá àjọba láàrin ara yín. Ẹ̀ ráwọn òbí jẹ́ ìní àwọn tí ń dalẹ̀ ẹrù ní ọlọ́pàá wù láà ìgbà yìí. Ẹ ké o sí o kàkúrà yìí. Àbọ̀kọ̀ ọkàn rẹ̀ lé, ọkàn rẹ̀ lé, kàkúrà ọkàn rẹ̀ lé. Ànábì ní al-muslimu akhul Muslim. Ànábì ní mùsùlùmí lọ́mọ ẹ̀yà mùsùlùmí o. Ẹ gbọ́dọ̀ múra yín lọ́ta o. Ẹ gbọ́dọ̀ bára yín jẹ́ o. Kódà ní tí èsè mùsùlùmí. Ẹ máa ní bùkátà síra yín. Ìjọba ẹ̀yà tó wà láàrin yín náà, Ádámà àti Àwáwù tó wà láàrin yín náà, ọmọ ẹ̀yà kan náà ni. Ó lè gbọ́dọ̀ bára yín ṣọ̀tá láàyè tí nínú wà láàrin mùsùlùmí o. Ẹ gbọ́dọ̀ ṣàbòsí ara yín o. Ẹ gbọ́dọ̀ ṣàbòsí ara yín. Ẹ gbọ́dọ̀ bára yín jẹ́ nítàbòsí. Ẹ gbọ́dọ̀ kórìíra ara yín. Ẹ gbọ́dọ̀ máa bára yín jà nítàbòsí. Tẹ́ ẹ bá bára yín jà tẹ́ ẹ tẹ̀lé ń ta wí, Ọlọ́run yà ń bẹ́lẹ̀ tẹ́ ẹ jẹ́rẹ́ dà wọ́n lọ́wọ́. Ọlọ́mọdé ajẹ́ yà ó. Ẹ sáámi báwo la ìgbà. Ànábì man kana fi hajati akhihi kana Allahu fi hajatihi. Ànábì lẹ́ni tó bá wà níbi bùkátà ọmọ ẹ̀yà rẹ̀, Ọlọ́wọ́ bí i àbùkátà tiẹ̀ náà. Ẹni tó bá rí tọmọ ẹ̀yà rẹ̀ tó ti ń dá kó tó bá kó lẹ́sí. Orí ẹnìkan tí ń lówó lọ́wọ́ tó gbà á pọ̀ pé owó tẹ́ ẹ ní yìí tẹ́ ẹ̀ sì ní ẹ̀ sì fi ṣe bísínẹ́sì báyìí. Ẹ̀ sì ṣe bísínẹ́sì báyìí, ó yẹ lè máa ṣe kí ni sí. Wọ́n máa lọ sí. Wọ́n ní nǹkan tó kó ní màá wọ́n kó ní plé kó ọ̀dẹ̀ máa lo plé rẹ̀ bá kó fi ṣe báyìí, kó fi ṣe báyìí, kó fi ṣe báyìí. Kí láàká yìí kó lè bá àwúlò fún ọwọ́ àgbà ní mọ́ra. Ọlọ́ọ̀ni gbogbo àwọn tí wọ́n bá máa ṣe bá ti wí ìyá ń bẹ fún wọn wòye. Wàwùlá ìkà. Ànábì ní wọn farraja an muslimi farraja lọ́wọ́ bí akurbata min kurabi yawm al-qiyamah. Ànábì lẹ́nu tó bá la mùsùlùmí kan, ọ̀la ọmọ ẹ̀yà rẹ̀ kan, bóyá fọ̀rọ̀ lánìí. Yàtọ̀ sẹ́ni tó fọ̀rọ̀ bá jẹ́, tó fọ̀rọ̀ bá yẹ rẹ̀ jẹ́, àbọ̀ fi ìrìn ó fi là á, àbọ̀ fi ìṣesí là á. Ẹ̀rọ ní àwọn èèyàn máa fi ìṣesí láàyà ní ọgbẹ́ lágbájá sì ń ṣe báyìí, ẹ̀jẹ̀ kèmí náà máa ṣe. Ní nǹkan dẹ̀ máa dá fún láti jọ náà. Lágbájá máa ń sọ̀rọ̀ báyìí, ẹ̀jẹ̀ kèmí náà máa sọ. Nǹkan dẹ̀ bẹ̀rẹ̀ sí dáa fún. Ẹlòmíì fi ọ̀rọ̀ bàyẹ̀ jẹ́, ọ̀rọ̀ báyìí jẹ́, ẹlòmíì sì fọ̀rọ̀ tún ẹlòmíì ṣe. Ọlọ́ni gbogbo ẹ̀yin tẹ́ fọ̀rọ̀ tó ayé ṣe, irú yín ni mùsùlùmí náà ẹ jèrè. Ẹ wá rẹ̀ yín tẹ́ fọ̀rọ̀ báyé jẹ́ bẹ́ẹ̀ kí bẹ́ẹ̀ kí ìjọba wà wù láìka. Wà wù láìka. Ànábì wọn lọ sọ́dọ̀ mùsùlùmí ẹni tó bá bọ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, ọmọ àbò láṣìírí, ó bọ mùsùlùmí láṣìírí, ó bọ láṣìírí. Ànábì ní sàtàrà Allahu yawm al-qiyamah. Ọlọ́run ó bu ẹni bẹ́ẹ̀ láṣìírí níjọba al-qiyamah. Ẹni tí ọ̀nà wa bọ mùsùlùmí ẹgbẹ́ láṣìírí kọ́, ó ní ní lówó, ní lówó tí mo lè fún, ní ìnílé kan tí mo lè gbé sí, ní ìní kíní kan, wọ́n náà sì fi lọ́kàn balẹ̀ kó sọ̀rọ̀ ìyá burú mọ́ wọ́n wù láyé ká. Ẹ̀ka ni ó bí wọ́n wù láyé ká. Ànábì ní al-mu'min wọ́n lè ta bá fẹ́ mọ̀ pélé yìí èèyàn tí ń tọ́ ẹbí ni tí ń tọ́ ara ni tó jẹ́ mọ̀mí ní òdodo. Al-inbisatu lil khalq, wọ́n lè táàfin máa mọ̀ bí nǹkan márùn sí mẹ́fà ní al-inbisat lil khalq. Ìwé ẹni bẹ́ẹ̀ yóò tẹ̀ra rẹ̀ lẹ̀ fáwọn èèyàn. Kò ní jẹ́ni tí ó lé táwọn èèyàn nílé súnmọ́. Ẹni tá a lè mọ̀ pé tá a pè ní mọ̀mí ní Ànábì ti sọ, òun ẹni tí ń tọ́ ẹbí tí ń tọ́ ara tó ń fìlú tó orílẹ̀-èdè ṣe. Ẹwà wọn dídá sí wa tábà dára sí mẹ́ta àbí mẹ́rin, bóyá èèyàn kan kan ní kó ìdá kan Ní wọ́n jẹ́ ní àwọn tí ń tòun ni. Àwọn yòókù kọ́ wọ́n bẹ̀ jó ní ìfẹ́. Àyẹ̀bẹ̀ kọ́. Arábìnrin aláwọ̀ kọ́ al-inbisat lil khalq, kéèyàn tẹ̀lé alẹ́ fáwọn èèyàn. Tí wọ́n rí ọwọ́ táwọn èèyàn súnmọ́, mọ́jẹni tí ó lé táwọn èèyàn ní lè súnmọ́. Tó o bá ti lé táwọn èèyàn fi súnmọ́, ìyá ń bẹ́lẹ̀ wá wò láàbíyà. Ọlọ́mọ bí àjẹwọ́ o. Ìyá Ọlọ́run ṣe é dúró dé. Ìyá ayé ìgbẹ́ sáré súnmọ́ rẹ̀. Sáré súnmọ́ ìyá ayé yìí. Bí ọba rẹ̀ bá kó kéwù ó ti máa ké lọ́dọ̀ wá pé náà. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn súnmọ́ wọn èèyàn àtẹ̀jẹ́ nínú wọn máa ṣe bẹ́ẹ̀ náà wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ náà wọn. Kókó kókó níbi ọ̀rọ̀ tí ò da ọ̀rọ̀ ní tí àárín àbá ni wọ́n wí. Wọ́n ní pé yóò jẹni tí ó sún láwọn èèyàn tẹ̀ á làwọn yóò lè súnmọ́ ẹ ìwà rẹ̀ ní lé àwọn èèyàn jìnnà sí èmbèsáàtò lè hàn. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́yí tí tayyibul kalam, ẹni tá a bá pè ní mọ́ọ̀mìnì rẹ̀ tọ́jà ni tí ń lọ ẹbí tó ń jẹ́ kí ìṣọ̀kan ọjọba nínú fámìlì, nínú mọ̀lẹ́bí, nínú ìlú, nínú orílẹ̀-èdè, nínú kọ́ńtì, yóò máa sọ̀rọ̀ rí lẹ́nu. Ó di mélòó? Ó di méjì. Tayyibul kalam, ọ̀rọ̀ rẹ̀ yóò máa wà lẹ́nu ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé yóò níwà lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tayyibul kalam, ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu rẹ̀ yóò ṣe kí ni? Yóò da. Tó ọ̀bá ti níwà tó máa sọ̀rọ̀ rí lẹ́nu, ìyá bẹ́lẹ̀ wà wùdá ìjà. Sáàbù la ilaha illallah. Ìgbà. Ọlọ́run yẹn bẹ́ẹ̀ ìtì àmọ̀ tọ̀ hàn. Ẹni ká pẹ̀lẹ́ ní tí irú ẹbí yóò máa fáwọn èèyàn lóúnjẹ. Ramadan la wà yìí. Kọ́lọ́ bá àṣírí ẹ̀sùn Ramadan yóò máa fáwọn èèyàn. Lọ́nà pé lágbájá yìí ó ní bùkátà sí nǹkan. Lágbájá yìí ó ní bùkátà sí nǹkan. Lágbájá yìí ó ní bùkátà sí nǹkan. Òlera wọn lóúnjẹ kẹ́kẹ́ kan. Àwọn kò lè fún bàbẹ́, kò lè fún yẹ onímọ̀ ìrìnsẹ̀ rí owó tọ́wọ́ alákàntì ni àbí ẹ̀rọ ọ̀rẹ́ ẹgbàgbé ẹ lọ sí ẹni. Àwọn náà àṣìṣe rà ní ìyá ẹ̀ sẹ́yìn ìpàṣẹ ti sanwó sí yẹ tó sanwó sí bàbẹ́ ta ló fẹ́ fún ní ìkẹ́mọ́ ọlọ́dún wọn náà máa retí àtúbọ̀tán wọ́n wò láyé ìgbà. Ẹjọ́ wí, ẹjọ́ kúrẹ́ ní lò ẹjọ́ wí. Anábì ló wí, anábì ní yàrá náà, anábì lẹ́yìn èèyàn, afu salama, ẹ jẹ́ kí ọlà kó jọba láàrin ara yín. Afu salama, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀‐èdè yín. Ẹ jẹ́ kí àlàáfíà kó jọba nínú ìlú yín. Ẹ jẹ́ kí àlàáfíà kó jọba nílé tó yín, àdúgbò tẹ́ ẹ bá wà, ibi tẹ́ ẹ bá dì mú, ẹ jẹ́ kí àlàáfíà jọba ń bẹ̀. Ànábì ló ní wàá ti tọ́ àmà. Ẹ fáwọn èèyàn ló ń jẹ́ àwọn tí ò ní ẹsẹ̀ kí ni ẹ, àwọn tí ò ní ẹbùn wọn, ẹ fún wọn, ẹ má wo bẹ́ẹ̀. Ẹ̀yin ẹsẹ̀ tí nítorí Ọlọ́run, ẹsẹ̀ nítorí Ọlọ́run. Wà sínú ara àmọ̀ ẹrù ẹbí pọ̀, ẹ má dẹbi rú, ẹ má fọ̀rọ̀, ẹ má fi dẹbi rú, ẹ má fi ṣe sí, ẹ má fi dẹbi rú, ẹ má fi rìn gbogbo ṣe sí, ẹ má fi dẹbi rú. Ànábì ló wí ẹ lọ́wọ́ lẹ́yìn àbá yìí. Ọlọ́run àti ànábì o wàwùlá ìkà ìkà. Ànábì ni wọ́n sọ lú ilé ẹ kí lóru, ẹ dìde lóru, ẹ má fi gbogbo òru yín sùn, ẹ dìde lóru, ẹ bẹ lóhùn. Àdúrà tẹ ẹ bá ṣe lóru yóò gbàgbé tẹ ẹ ṣe ní ọ̀sán lọ. Ẹ dìde lóru, ẹ kírun lóru wà nẹ́ẹ̀sùn nìyà nígbà táwọn èèyàn ti sùn, nígbà táwọn èèyàn ti sùn, ẹ dìde, ẹ bà wọn lọ́wọ́ ọba. Tadkhulul jannata bis-salam sallallahu alaihi. Àlébi tẹ́ ẹ bá ti ṣe léyìí, tẹ́ ń sọ̀rọ̀ rẹ lẹ́nu, ẹ̀ ń wúwa rẹ lẹ́nu, ẹ̀ dẹ́bírú, ẹ̀ dárú, ẹ̀ dàlúrú, ẹ̀ fìṣẹ́ sí nílé àwọn èèyàn jìnnà sí ní. President mélòó ni wọ́n lè súnmọ́? Gọ́fúnà mélòó ni wọ́n lè súnmọ́? Chairman mélòó làwọn lè súnmọ́? Honorable mélòó làwọn lè súnmọ́? Senator mélòó làwọn lè súnmọ́? Honorable àbí gbogbo tí wọ́n máa jẹ ilẹ̀. Àyè mélòó lè súnmọ́ nínú wọn? Àáfà mélòó làwọn lè súnmọ́? Bàbá lè máa mú mélòó làwọn èèyàn lè súnmọ́? Tí o ti dọ̀rọ̀ rú, tí o ti fi ṣe sí dọ̀rọ̀ rú, tí o ti fọ̀rọ̀ láwọn èèyàn jìnnà sí. Èèyàn mélòó ìwọ náà bí rẹ sáwọn èèyàn lè súnmọ́? Ìwà rẹ náà ni tí ibùdó kàlà Wọ́n ní ẹjẹ́ kọ́rọ̀ yìí ṣe kí ni? Kọ́rọ̀ yìí da, ẹ fi ọ̀rọ̀ tó ẹbí. Ẹlẹ́ẹ̀kẹta ni ìdíkàlù sùúrù alẹ́ mọ́nà. Ìdíkàlù sùúrù alẹ́ mọ́nà. Ẹ jẹ́ kí ìdùnnú kọ́gbọ́ sí mùmínì ẹgbẹ́ ara yín náà lẹ́mìí. Kí ìdùnnú kọ́gbọ́ sí kọ́ mùmínì ẹgbẹ́ ara yín. Ìdùnnú kọ́gbọ́ sí kọ́ mùmínì ẹgbẹ́ ara yín. Ìdíkàlù sùúrù alẹ́ mọ́nà wọ́n wùlá ìkà.
وأولئك لهم عذاب عظيم.
Wọ́n wùlá ìkà.
وأولئك لهم عذاب عظيم.
Ìdíkàlù sùúrù alẹ́ mọ́nà ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹta. Ẹ jẹ́ kí ìdùnnú ẹ má máa ba mùmínì ẹgbẹ́ ara yín ló jẹ́. Ẹ má máa bara yín ló jẹ́. Ẹni tó bá ló jẹ́ tó bá rí ọ lè má kí ọ. Tó bá kí ọ lè má kí ọ dáadáa. Ẹni tó sọ̀rọ̀ ẹ̀ láburú tó sọ̀rọ̀ ẹ̀ láìda. Tó bá rí ọ lè kí ọ yóò ní àkàkíní kádàrá la gbà. Agbára kàkíní kámásálá èkì kọ́mọ̀lá jọra lójú. Ẹni tó fi dùnú sọ́kàn rẹ̀. Ìdíkàlù sùúrù alẹ́ mọ́mẹ́. Ẹ jẹ́ kí dùnú kó jọba láàrin ara yín. Ẹ fi dùnú síra yín lẹ́mìí. Ẹ má bara yín nínú jẹ́ mẹ́rọ̀ wùláyìíkà.
لهم عذاب عظيم.
Allahu akbar, Allahu akbar.
وأولئك لهم عذاب عظيم.
Ẹlẹ́ẹ̀kan ní asáyù lil Islam. Asáyù lil Islam. Ẹ ṣàtúnṣe. Asáyù lil Islam. Ẹ ṣàtúnṣe láàrin ara yín. Ẹ ṣàtúnṣe. Ìwọ ẹ̀gbọ́n ntábùrù ẹ bá ń ṣe tó ń dùn ọ́ pé kó o ṣe báyìí. Ìwọ àbúrò tẹ́gbẹ́ bá ń ṣe pé ìwọ àwọn àpọ̀mọkéwọ́ ẹ ìwọ ọmọkéwọ́ àpapọ̀ ẹ̀ ṣe báyìí. Ìwọ lè má mú pé àwọn tó wà lábẹ́ ẹ̀ ní ẹ̀yin lábẹ́ náà pé lè mọ́ mi pé báyìí lẹ́yìn wù ní wà. Bàbá yìí ọ̀dà èyí tá a fi solórí ẹ̀ tá a fi àwọn chairman ọlọ́rìnbù gọ́ọ̀nà tá a fi solórí ẹ pè wọ́n pé báyìí lẹ́yìn wù àsáyìn lè tẹ̀síra. Ẹ jẹ́ kí dáadáa ìṣọ̀kan kó jọba láàrin ara yín. Ọlọ́run pàtàkùn lọ wá sí ihu bẹ́ẹ̀ pàdé ìlẹ́kùn. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣàtúnṣe láàrin ara yín. Ẹ mọ́kọ̀rọ̀ jẹ́ kí wọ́n fi dára rú. Òru ìjọ ọ̀dẹ pọ́ńbẹ̀ ẹ bọ́ síbi tó da tẹ́ ẹ bá lẹ̀ gbọ́ ìyá bẹ́lẹ̀ o. Lọ́dọ̀ Ọlọ́run ọba. Allahu akbar, Allahu akbar. Ìjà ẹjọ́ wà wùrẹ́ ìkà. Ẹ gbọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní man laqiya akhahu al-muslima. Ànábì lẹ́yìn tó bá pàdé ọmọ ẹ̀yà rẹ̀ tó jẹ́ mùsùlùmí, ó jẹ́ mùsùlùmí bima yuhibbu, pẹ̀lú nǹkan tó fẹ́, ó fún ní nǹkan fẹ́, ó fún mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ mùmíní ẹ̀, ó fún ní nǹkan fẹ́, owó ló nídìí ó gbé fún, ọlá ló nídìí wá fún ẹ lé, ó sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa ló nídìí ó fún ọ̀gbọ́n. Ọlọ́run sọ̀rọ̀ Allahu azza wa jalla yawm al-qiyamah. Ìwé ẹni bẹ́ẹ̀ ọlọ́wọ́ tó náà lọ́la al-qiyamah. Ọlọ́wọ́ fi dùnú sọ́kàn tiẹ̀ náà lal-qiyamah. Gbogbo ẹni tí bá ti jọmọ ẹ̀yà rẹ̀ nínú, ó ń sọ̀kan, ó ń tẹ̀bí látàgbé wọ́n ní ìjọba ó fi ilẹ̀, wọ́n ní ìjọba ó fi ilẹ̀, kódà bí òní òun náà lọ dá sí i pẹ̀lú ọ̀rọ̀ dáadáa. Àríyànfọ́ yóò sọ̀rọ̀ dáadáa ni sáré lọ́rù yawm al-qiyamah. Ọlọ́run wọ ẹni bẹ́ẹ̀, àwọn ọlọ́run bá á dùnú tó bá yà kìyàmà, ṣùgbọ́n tí ò bá ṣe bẹ́ẹ̀ ìyá ń bẹ́lẹ̀. Ọlọ́mọ jẹ́ wọ́n yá o. Wà wùlá ìgbà. Lára ẹ̀ náà tún ní pé kó fẹ́ fọmọ ẹ̀yà rẹ̀, ètí ń fẹ́ fún rẹ̀, kọ́dẹ́ gbọ́dọ̀ fara ní ọmọ ẹ̀yà rẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni hubbuhu li akhihi ma yuhibbu li nafsihi. Ẹ̀ka bá bẹ́ẹ̀ pè ní mùmínì tí ń bẹ bí tó ń ṣọ̀kan tó ń ṣèjọmọ ẹ̀yà, ìwé ẹni bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ máa ṣe dáadáa sọ́mọ ẹ̀yẹ, kò dé gbọ́dọ̀ fara ní, kò gbọ́dọ̀ fọ̀rọ̀ fara ní, kò gbọ́dọ̀ fi lẹ́tà fara ní. Àwọn kan wọ̀ ní ìdílé kó tí wọ́n wà lẹ́tà lásán ní ọ̀jẹ̀ yọ̀ọ́ rẹ̀ kọ́ lẹ́tà ọ̀dẹ̀ ẹni tí ó fẹ́ fara ní náà wọ́n gbé fún, ẹni tí ó fẹ́ fara ní òun náà ni wọ́n gbé fún. Lẹ́gbẹ̀ẹ́ nígbà tí máa ń ṣe dáadáa kọ́ máa ṣe, ẹni tí máa ń ṣàbúrú náà kọ́ máa ṣe. Arákùnrin kan nígbà ayé ọba kan ní ọba yìí, ó ní àwọn ẹmẹ̀wà tí máa ń kọrin fún.
Tí máa kọrin fún un. Lẹ́yìn tó bá wá dọ́dọ̀ ọba, yóò wá jìnnà sọba, yóò kà ọ́ gbẹ̀yìn, yóò ní wọn ọba àṣìlẹ̀ ilal mùsíìhì, ó ní wọn ọba máa ṣe dáadáa sẹ́ni tí bá ń saburú fún ọ. Ó ṣẹlẹ̀ nígbà ayé náà ni ọba kan ni àwọn ọ̀rẹ́ méjì wa máa lọ sọ́dọ̀ ọba yìí. Tẹ́nìkan bá ti débẹ̀, òun ó jókòó kalẹ̀, ẹnì kejì òun ó ṣe wá àti ọba wà wò lẹ́yìn kíkà.
وأولئك لهم عذاب عظيم.
Allahu akbar. Ẹni ṣe dáadáa yóò rí dáadáa o. Ẹni ṣàbùrú wá yóò rà burú ọwọ́ ẹ̀ náà ní. Nígbà tó wá dọ́dọ̀ ọba, yóò máa sọ fọba pé wọ́n ọba àṣín ilal mùsíìhì, ìwọ ọba máa ṣe dáadáa sẹ́ni tí máa ń ṣàbùrú sí ẹ. Ìwọ ọba máa ṣe dáadáa sẹ́ni tí máa ń ṣàbùrú sí ẹ. Ẹni tí ọba lánìyàn dáadáa sí ẹ, ìwọ sá lánìyàn dáadáa sí. Tàwọn ìpàpà iná mùsíyà torí pàdé tí ń sa ìdánì aláburú èèyàn ni fásitì fíìkà ìṣà àtúwù àìdá rẹ̀ náà ni wọ́n padà kó bá ọ̀gbọ́n. Èèyàn méjì nínú ọlọ sọ́dọ̀ ọba, ẹni àwọn kọ́tọ́ wá ti dọ́dọ̀ ọba yóò jókòó kalẹ̀, yóò máa wòran. Ẹni ẹ̀kejì yóò sọ pé ìwọ ọba, yóò kàn ọgbẹ́, yóò ní àṣín ìlànà mùsíhì, yóò ní wọ́n ọba ṣe dáadáa sẹ́ni tó bá ṣàbùrú sí ẹ. Fa ìnà mùsíhà torí pálá ìdá ni fásitì fíìkà fásitì fíì ìṣà àtúwù àìdá rẹ̀ náà ni wọ́n padà kó bá wọ́n wù ní àkíkà. Ẹbí ẹjọ́ jẹ́ bí àṣà àtọ̀ wọ́n wù ní àkíkà. Lọ́nà wọn ọba ẹni tí bá ń sa ìgbà rẹ̀ máa ṣe. Àwọn méjì tí wọ́n jọ ń lọ sọ́dọ̀ ọba, ẹnì kejì tó wọn máa jókòó ni wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe kéétẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí bínú rẹ̀. Ọ̀rẹ́ ni wọ́n jọ pera wọn ní gbogbo kálukú wa, ká wo ìjọ kan wa, ká wo ìsọmọ ẹ̀yà wa, ká wo ìjọ kan wa fún táìtì. Ìjọ ọba ti táìtì, ẹ̀jẹ̀ ká yanjú ẹ̀, ká parí ẹ̀, ká kú oníbi ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ò bá ti ń dẹbi tí ń dàjọ́ rú, ká kú bẹ́ẹ̀. Ọwọ́ ni wọ́n ọba máa ṣe dáadáa sẹ́ni tí máa ń saburú sí ẹ, torí pé ní tí ń saburú ni àìdá rẹ̀ lẹ́nu ọ̀padà kó bá. Ọwọ́ adijọ́ kan, ọ̀rẹ́ rẹ̀ tó bá pàdé rẹ̀ yóò rẹ́rìn sí pé ọ̀rẹ́ mi, my friend, my friend, my kíní kan, yóò rẹ́rìn sí. Ọwọ́ àlọ́ ọ̀dọ́ ọba, ó ní wọ́n ọba, ó ní lágbá ẹnu pé lágbájá tí máa ṣe wá sí fún yín o, tó bá fẹ́ ṣe wá sí fún yín, yóò kà á pọ̀ yín báyìí, yóò wà sún lẹ́yìn. Ó ní tí ń wí ni pé ẹnu yín ń rùn. Olóòrè ẹni tí máa ṣe wá sí fún yín o, ẹ fura sí i, tó bá ṣe wá sí mi, yóò kà ó pẹ́yìn, yóò sùn lẹ́yìn. Ó ní pé ẹnu yín máa ń rùn. Wọ́n wù láyìíká láìlà ọ̀rẹ́.
لهم عذاب عظيم.
Allahu Akbar.
لهم عذاب عظيم.
Yóò ní ẹnu yín rùn. Ọba ní pé sí bẹ́ẹ̀ ni, ó ní ọba ó ní bẹ́ẹ̀ ni, ọba ní kò sí wàhálà jù ó dé. Ọwọ́ lọ bá ọ̀rẹ́ rẹ̀ tẹ́jọ́ máa lọ sọ́dọ̀ ọba tó máa ṣe wáàsí fún ọba. Ọwọ́ fún ní àlùbọ́sà ayù, ó fún jẹ. Ó ní pé ókè, ọba tí ń lọ sọ́dọ̀ ọba lọ́la o, wá bá mi. Ọba ò pé ọkùnrin yẹn dàrẹ́ẹ̀tì. Nígbà tí wọ́n jọ délé tán, ẹwọ̀ rí ọ̀gàlẹ̀, wọ́n jọ délé tán, wọ́n wá padà sọ́dọ̀ ọba pé ọba ìkejì nínú wí báyìí àti wàásù tí máa ń ṣe fún yín o, tí máa ń ká ọpẹ́ yín, tí máa ń sún lẹ́yìn, nǹkan sọ ni pé ẹnu yín ń rùn. Ọwọ́ pè pé tó ọba ti ń lọ sọ́dọ̀ ọba lọ́la, wá bá mi lé kájọ jẹun. Ọwọ́ fi àlùbọ́sà ayù sínú oúnjẹ, wọ́n sì máa àlùbọ́sà ayù tí máa ń rùn. Nígbà tó wá fi síbẹ̀, ọwọ́ adigbẹ́ kejì tí wọ́n dọ́dọ̀ ọba ní sọ pé ọba ọmọ fura sí báwọn, ó tún wá sún lẹ́yìn, ọfọ bo ẹnu. Ó ní wọn ọba àṣìn máa ṣe dáadáa ìlànà mùsíì, ẹni tí máa ń sa ìdá fún ọ, ìwọ máa ṣe dáadáa ń tiẹ̀. Fa ìlànà mùsíì yà, torí pé aláìjẹ èèyàn fásitì fi ìka ìṣàhàtù àìdá rẹ̀ náà yọ padà kó bá báwo yá nìkan.
أولئك لهم عذاب عظيم.
Kó kó ní àìdá aburú ní bẹ́ẹ̀ gbogbo kí ló mọ́tò, kí lè tó mọ́tò, káàrin lọ́kọ́lọ́yà mọ́tò, káàrin ẹbí mọ́tò, káàrin ìlú mọ́tò, ẹ síìtì tó wà kí ọ̀rọ̀ kọ́kọ́ fọ̀rọ̀ bá jẹ́ kọ́ mọ́tò ní kó bẹ́ẹ̀. Ọba wa ní àsóòtọ́ ni tí wọ́n sọ ní nípa rẹ̀. Ọba wa kọ lẹ́tà fún, ọba kọ lẹ́tà fún, ọba wa mú lẹ́tà yìí fún arákùnrin tí ó ní ẹnu ọba, arákùnrin tí ó ń ṣe wá sí bọ́ba yìí, ó ní wọ́n mú lọ nìkan. Nígbà tí ń lọ, ọ̀rẹ́ rẹ̀ tó mọ́jọ́ lọ ọ̀dọ̀ ọba náà lọ́kọ́ pàdé lójú ọ̀nà. Ó ní wọ́n ọ̀rẹ́ mi à kí lọ bá bọ̀ lọ́dọ̀ ọba, àníyàn tiẹ̀ ní pé ọgbọ́n òfin sínú túbú.
Nígbà tó ti lọ sàbúrú rẹ̀ lọ́dọ̀ ọba, ó ti fọ̀rọ̀ bàjẹ́ lọ́dọ̀ ọba nì. Àníyàn rẹ̀ ni pé ọgbọ́n òmù lẹ́sẹ̀kẹsẹ̀ yóò ní wọn lọ pa. Àníyàn rẹ̀ ni pé ọba òfìsì kúrú. Ọba wa kọ lẹ́tà. Nígbà tó bá kọ lẹ́tà, ọba mú lé lọ. Ọba ní ọyá mo lọ bí báyìí. Ó ní à ọba náà fún mi ní nǹkan. Ọba kódà kò sí wò. Bí ìwọ tó bá wọn bí ọ̀sẹ̀ ó ti sí òwò tó dọ̀ kò sí ó ti máa tó wà ní lẹ́tà. Ọwọ́ ń lọ, ọwọ́ pàdé ọ̀rẹ́ rẹ̀ tẹ́jọ́ wọn lọ sọ́dọ̀ ọba lójú ọ̀nà. Ó ní wọn ọ̀rẹ́ mi kí lọ bá bọ̀ lọ́dọ̀ ọba. Ó ní à ọlọ́mọdé ọlọ́mọsàjọ da fún ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ẹnu. Sọ̀rọ̀ ẹnu. Kìí sọ̀rọ̀ ẹ̀. Àbẹ́ àti ṣe fún ọlọ́lọ́wọ́ ọba á tẹ̀jẹ̀ sí pé. Ìwọ tó ń sa burú tó ń wà tí ò da, táwọn tó ń wà burú sí lẹ́sìn ń ṣépè fún ọ, tí ń ṣàdúrà fún ọ, èpè náà máa jẹ́. Ọkàn pé ń ṣàdúrà fún ọ ni. Àwọn ọmọ páláburú èèyàn ni ọmọdé ń ṣàdúrà fún ọ, èpè náà máa bọ̀. Ọwọ́ sọ fọ́ba nígbà tó yí fọ́ba rèé, ọba mú kìlí ìfọ́ rẹ̀, ó ní ọ̀rẹ́ mi mú wá, jẹ́ kí n wá mú lọ síbi tí a fẹ́ mú lọ. Wọ́n wùlẹ̀ àyíká.
وأولئك لهم عذاب عظيم.
Wọ́n wùlẹ̀ àyíká. Dáadáa o, kí ẹ máa ṣe dáadáa.
عذاب عظيم.
Ọwọ́ sọ fún ọgbẹ́ fún ẹwọ́n náà. Ó ní a ọba tó mú ọ ní nǹkan, ó rò pé yọ̀bọ̀ òrí tọ́sọ yẹn kò rí o. Pé bóyá wọn bàjẹ́ ni. Ọba gbé lẹ́tà ilé ọ̀rẹ́ rẹ̀ tọ́lọ ṣàbòsí rẹ̀ lọ́dọ̀ ọba ògbèrè lọ. Nígbà tó wá gbé débi tí ń lọ, àwọn tún lẹ́tà, wọ́n ní tá a bá ń bi lẹ́tà yìí kọ́ lọ abáníká kọ́ ògbọ́n tóbi dáadáa. Wọ́n ní tá a bá ń bi lẹ́tà yìí, òní pé ọba ní ká pọ̀. Ó ní ẹ̀sánù mi, èmi kọ́ ni mo ní lẹ́tà, èmi kọ́ ni mo ní mo gbádùn èèyàn ni. Wọ́n ní sọ́tà mẹ́. Wọ́n fi ẹ̀ka ẹ̀ka tí ò ti ṣe ní. Ó lé mi kọ́ ni mo ní, èmi kọ́ ni mo ní, mo ràn yẹn lẹ́rù ni. Wọ́n wù láyìíká. La ilaha illallah. Ẹ̀wọ̀n tí àníyàn bú ti dé. Àníyàn bú. Wọ́n lọ bá ní ká pọ́ ọ̀pọ̀ wa pa. Wọ́n pa pakúpa. Wọ́n pa ọ̀pá. Ọwọ́ àbíjọ́ kejì. Sọ àpárá bí ti gbé fún pé kọ́ lọ gba tọ́lọ́ gbà wá pé báwọn bá ti jọ dé àfin níjọ́ kejì, àwọn jọ ṣí ẹ rẹ̀, àwọn jọ pé ìta bá gbà ń bẹ̀sẹ̀ bí ọ̀rẹ́ kúkú làwọn tó wọ̀ ọ̀dọ̀ mọ̀kọ́tà ni. Ọba tó rí níjọ́ kejì pé wá bí ìwọ arákùnrin ọ̀ọ́lọ́ bí tí mo ní ọlọ́ ni ó ní ọba ọlọ́mọsàjà rí yín bẹ́ẹ̀. Nígbà tí mo mú lẹ́tà lọ síbi tí ẹni kí n mú lọ ní mo pàdé ọ̀rẹ́ mi tá a jọ máa ń wá sí ọ̀dọ̀ yín ló bá rẹ̀ mí lẹ́rù lólówó lọ gbà á. Ọba ní kí ló ṣe, ó gbé fún un, ó ní mo gbé fún un, wá wò lára ìjà. Láìlà. Ìwọ aláburú ẹ̀yẹ náà mójútó máa ṣe o. Ìwọ aláburú. Ìwọ aláburú ẹ̀dá mójútó. Bẹ́ẹ̀ títí títí ẹ̀ ti máa padà ìgbà máa jù bá lọ́wọ́ wò lára ìjà. Ẹ kọ́ padà já sí aburú. Wọ́n wò lára ìjà. Ọba ní kí ló ṣe, ó gbé fún un, ó ní ọba mo gbé fún un, ó ní àkó gbé fún un, ó ní ìta ní kú òmù lọ, a ní kí wọ́n pọ̀ ni. Tí wọ́n bá dẹ̀ ti pọ́ tán kí wọ́n wá dí ọ̀ kọ́ lọ gbé ọmọ àwọn ajá jẹ, kọ́ lọ gbé ọmọ ẹlẹ́dẹ̀ jẹ. Ó ní à ọba kí ló dé pẹ̀lú dáadáa tí mo máa ń ṣe fún yín? Ó ní wá, ọ̀rẹ́ rẹ ló wá, ọ̀rẹ́ rẹ tó ló gbé fún. Ó lọ lọ́ wá bá wa, ó ní pé wáàsí tó máa ń ṣe fún wa, káfúrásì ọ̀pọ̀ máa sún mẹ́yìn. Pé ó lọ wá sọ yín pé olẹ́nu wá ń rùn. Ó ní wọn nígbà kékeré wa wọn ọ̀wẹ̀ wá mọ́. Ó ní ó dàbí pé ẹnu wá ń ṣe kíni, ẹnu wá ń rùn. Làwọn rò pé àti wọn náà ló ń wí báyìí. Ẹnu wá ń rùn ló ń ṣe wá sí fún wa nígbà kọ̀ ọ̀gbà lẹ́tà kọ̀lọ̀kọ̀lọ̀ pọ̀. Ó ní ọba olùsọ̀jà mi yín pẹ́. Ọ̀rẹ́ mi yìí náà ló fún mi ní àlùbọ́sà áyù jẹ. Mo wá ní kí wọ́n inú kẹ́nu kẹ́nu nígbà máa rò sí yí wọ́n wù láì gbà. Ẹ wà níyà. Wọ́n wù láì gbà. Ẹ wà níyà. Wọ́n wù láì. Kéèyàn láti ẹ̀rọ. Kéèyàn sọ̀rọ̀ rẹ̀ láti ẹ̀rẹ̀ láti ẹ̀rẹ̀. Ọdún tí ní ọba ní wá wá wá. Ó ní tún wá sí rẹ̀ ṣe. Wá sí tó máa ṣe tó ṣe fún mi. Ó tún wá ní ìwọ ọba àṣẹ máa ṣe dáadáa. Ìlànà mùsíì ẹni tó bá ṣe dáa aburú wọn ìwọ máa ṣe dáadáa sí. Fa ìlànà mùsíì torí pé aláìdáa ni wọ́n sọ yẹ tẹ̀lé mákàdé rẹ̀.
Ẹni tó ti mọ̀ pé ó ń bínú rẹ̀, ó ń pè ta ẹni ọ̀fẹ́ ìlọsíwájú fún ọ. Má délé rẹ̀ kọ́ jẹun torí tó ọba parẹ́ Ọlọ́run kò jọ yà. Ṣùgbọ́n tó ọba kí, tó ọba rí, máa kí, máa sàpẹ́lẹ́ ẹ̀, ẹ bá pàdé kí. Ó ní ṣe dáadáa fa iná lè mọ̀ sí yà torí pé aláìdáni fọ́sẹ̀ yàtọ̀ fi ka ìsà àtúwò àìdá rẹ̀ náà ni ó ṣe kiri ló kó bá sọ́wọ́ kó bá yóò kó bá wọ́n wọ́n yà. Wọ́n pa pàkúpa, wọ́n pa, wọ́n pa.
وأولئك لهم عذاب عظيم.
Ẹjọ́ kí, ẹjọ́ kí wọ́n wọ́n
وأولئك لهم عذاب عظيم.
وأولئك لهم عذاب. Àìdá rẹ̀ wọ́n kó bá bí òkó bá ẹjá kábẹ́jì sí ká dúró. Ẹ dẹ́kun olùkíṣ wọ̀dọ́r ánìl mùsùlùmí. Èèyàn gbọ́dọ̀ máa ṣàbòsí mùsùlùmí, ọ gbọ́dọ̀ máa ṣàbòsí kó lè tí èsè mùsùlùmí. Ẹ̀kọ́ ọ̀rọ̀ dẹ́kun láti ṣàbòsí ẹ̀. Alìgíṣ gíṣù lọ̀rọ̀ ẹ̀yìn àbòsí. Àbòsí èjé ló tó ní kèé fámílì ó tó, kèé jẹ́ mọ̀lẹ́bí ó tó. Àbòsí, máa ṣàbòsí ara yín, máa fẹnu gúnlẹ̀ káàkiri, máa sọ̀rọ̀ yín láì ara yín láì dá lórí àbòsí, máa para yín jẹ́ láti pé kí unity má fi ṣẹlẹ̀, kí brotherhood àbí ìjọ kan ìjọba ẹ̀yà kọ́ má fi tòrò láàárín ara yín. Wọ́n láàfẹ́ wọ́n tó ọlá ṣe bẹ́ẹ̀, wọ́n jẹ́yà, ó jèrè ìyàwó ìyá ọlọ́mọdé ajẹ́yà.
لهم عذاب عظيم.
Àfihàn
وأولئك
ìkà
لهم عذاب عظيم.
Èmi wà wùlá ìkà.
وأولئك لهم عذاب
Àfihàn wà wùlá ìkà.
لهم عذاب
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ó náà ní ìtìbáwò bí wọn wọlé mùsùlùmí. Jẹ́ kọ́rọ̀ àwọn mùsùlùmí jẹ́ ọ́ lógún. Àwọn mùsùlùmí ẹgbẹ́ ara yín, jẹ́ kọ́rọ̀ wọn jẹ́ ọ́ lógún. Ẹ̀sọ́ máa yẹ ẹ̀sọ́ kan. Bó o ti ń ro tiẹ̀, ro tàwọn náà pọ̀ mọ́ tiẹ̀. Bó o ti ń fẹ́ kí tiẹ̀ dá, máa dà nínú kí tàwọn náà dá. Gbèdé mi nìkan, èmi nìkan, èmi nìkan náà sáà ní sáà wọ́n wù láyìíká. Àwọn nìkan máa rí, àwọn nìkan máa gbọ́, wọ́n wù láyìíká.
وأولئك لهم عذاب عظيم.
Tára bá ní mùsùlùmí, kí wọn náà máa kó nira. Tínú mùsùlùmí bá ń dùn, jẹ́ kínú tiẹ̀ náà máa dùn. Èwo ni tínú mùsùlùmí dùn, tínú tiẹ̀ wá ń bàjẹ́? Mùsùlùmí ẹgbẹ́ ara inú rẹ̀ ń dùn, wọ́n dẹ̀ ń banújẹ́. Ẹ inú ẹ̀ ṣe kiri, inú ẹ̀ ń bàjẹ́. Ọlọ́mọdé ajẹ́yà ọ̀hún yá ìyá.
وأولئك لهم عذاب عظيم.
Àfihàn.
وأولئك لهم عذاب عظيم.
Lára ẹni ìfṣáwù sàlám, ìfṣáwù fífọ́nká àsàlám, fífọ́ àsàlám ọ̀nà ẹ̀mà ọ̀gbọ́n, fífọ́n ọ̀là láàárín ara yín, ẹ̀fọ́n ní ẹ jẹ́ kí ọ àlàáfíà kọjá. Anábì Muhammad sallam kábi tó ń bẹ, anábì ní la tadkhulul janna, anábì ní ẹ̀ ní wọ àlìjánná o, ẹ̀ ní wọ àlìjánná hatta tu'minu, àfi kẹ́ ẹ gba Ọlọ́run bá gbọ́. Hatta tu'minu, kẹ́ ẹ gbọ́ Ọlọ́run bá gbọ́. Wala tu'minu, ẹ̀ẹ́dẹ̀lẹ́ nígbàgbọ́ hatta ta'abu, àfi kẹ́ ẹ fẹ́ràn ara yín. Kẹ́ ẹ bá ti fẹ́ràn ara yín, ẹ̀ gba Ọlọ́run bá gbọ́. Hatta ta'abu wala awla adullukum ala shay'in idha fa'altumuhu ta'ababtum. Ànábì ni ẹ máa ṣe tó ẹgbẹ́ ẹ bá ti ń ṣe, ẹ fi máa nífẹ̀ẹ́ ara yín, ìṣọ̀kan fi máa ṣẹlẹ̀ ní àárín ara yín. Wa afṣu salama bainakum. Ẹ jẹ́ kí ọlà àti àlàáfíà kó jọba láàárín ara yín. Tó bá ti ń jọba, ẹ jèrè ẹ̀ ní jẹ́ lókè àmọ́ wọ́n wùlá ìkà. Wa ulaika ìkà
لهم عذاب عظيم.
Wa ulaika lahum azabun azim. Wa ulaika lahum
عذاب عظيم.
Ọlọ́run àdúrà ọ̀rọ̀ ìkàwé ọlọ́mọsàgbó sí ọlọ́nfààní ìlànà ilẹ̀ ayélujára nínú àwọn tí wọ́n lọ́wọ́ yọnú sí òun lẹ́ni tí bá ń rẹbí pọ̀, tó ń ṣe dáadáa lẹ́gbọ̀n, fábúrò, fọ́kọ, fúnyàwó, ó wà dáadáa, ọ̀lànìyàn rẹ̀ ìwọ́n lọ́wọ́ bọ́ sẹ́lẹ̀sán láyé.
Ó tún sọ́lẹ̀ sọ́lá kìíyàmà. Àwọn tí ó bá ṣe bẹ́ẹ̀, ìwọ náà bá ló pèsè kalẹ̀ fún wa.
Ọlọ́run bá olóògbé kalẹ̀.
Ìyà tó lé ló pèsè kalẹ̀ fún àwọn ẹni bẹ́ẹ̀. Ọlọ́mọ fìyà jẹ wá o. Ọlọ́mọ fìyà jẹ wá o. Ọlọ́mọ fìyà jẹ wá o. La ilaha illallah. Wala Muhammadu Rasulullah. Ramadan ní lọ́bí tí ń lọ yìí. Ọlọ́mọsá wa tẹ́ ọgbà lọ wa. Ọlọ́mọsá wa gbà fún wa. Wọlé àjọkọ̀sọ Ọlọ́run. Wọ́n lákọ̀ọ́kọ́ rẹ̀. Magfiratun. Àforíjì ní ẹlẹ́ẹ̀kejì. Mẹ́wàá kejì. Oúnjẹ ráhámà. Ọjọ́ ìkẹ́. Mẹ́wàá kẹtọ́ parí. Àlìjẹ́nà ni. Ọlọ́mọsá wa tàwa lọ́rẹ́. Wala la ilaha illallah. Wala Muhammadu Rasulullah. Wala àjọkọ̀sọ Ọlọ́run. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Muhammad Rasulullah. Allah. Ẹjọ́ wí. La ilaha illallah. Allah, Ọlọ́run jẹ̀dá lọ. Ọlọ́run jèmi lọ. Ọlọ́run jù wá lọ. Ọlọ́run jà wá lọ. Ọ̀nà yòówù tẹ̀dá lè gbà ọ́. Lọ́wọ́ tẹ̀dá lọ. Allah. Ìlàlá Allah. La ilaha illallah. La ilaha illallah. Muhammad. Allah, Ọlọ́run ṣàánú mi. Tara rẹ̀ pé Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run ṣàánú wa. Àní ọ̀nà yóò tọ̀ tá lè gbà ọ́. Lọ́run jẹ̀dá lọ. Allah. Ìlàlá Allah. Allah, la ilaha Muhammad. Ìbáwí, ọlọ́dàgbé sí aláǹfààní. Àwọn tá a wí yóò jẹ́ balẹ́jọ́ rẹ̀. Wọn láì kìíyàmà, má jọ jẹ́ balẹ́jọ́ ọdún fún wa. Àwọn tá a gbọ́ náà ní yóò jẹ́ balẹ́jọ́ rẹ̀ fún wa láyé àti láì kìíyàmà, má jọ jẹ́ balẹ́jọ́ ọdún fún wa. Nígbè sẹ̀bẹ̀ gbọ́, sẹ̀bẹ̀ iná ń sọ, kí ló tẹ̀ fi mú lò? Sẹ̀bẹ̀ gbọ́, kí ló tẹ̀ fi mú lò? Ọlọ́mọdé ọjọ́ balẹ̀jọ́ ọdún fún wa. Wala subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Allah.